Ẹ̀yin ọmọ Akin, tẹ́ dúró tán, tẹ́ fohùn fọ̀, tẹ́ pariwo, tẹ́ dóhùn jọ, tẹ́ dẹ́nu jọ, ẹ má jẹ́ kó tú wa ká mọ́ ọ. Ẹ gbà bẹ́ẹ̀, Onítìrí ti lọ, ó ti di àfisẹ́yìn tẹ́gùn fi ṣọ. Àwọn awo ẹ̀ náà ti wọlé, gbogbo àwọn oníjẹkújẹ, àwọn dídìrín, àwọn bíi ìyá kóńgí, gbogbo àwọn yẹn dídìrín àgbàlagbà ni wọ́n. Àwọn kò lọ títí, àwọn Jimmy, àwọn ìjìnlẹ̀, àwọn ṣe yẹ kó ya wèrè, àwọn Lady B, àwọn Mrs Brown, kó máa lọ bẹ́ẹ̀. Wọ́n pọ̀ lóríṣiríṣi, àtàwọn tó sálẹ̀ tí wọ́n ṣekú, tí wọ́n ṣọyẹ, tó ṣolítìrí lábẹ́lẹ̀, tó pera wọn lájítétọ̀, a máa yẹ̀yẹ́ gbogbo yín. Ẹ tí ì rí kankan, Onítìrí ti wọlé tó ń sìn. Ayé ìyá yẹn ti bàjẹ́, ayé onírọ̀ máa ń bàjẹ́ ni. A liar have no memory. A liar have no memory. And liars have no memories. Wọ́n máa gbàgbé nǹkan tó ti sọ. Onírọ́, onírọ́ máa ń gbàgbé ni. Ìyá tó fi rọ́ sọ̀rọ̀, ìyá tó ń kọ́ yín sẹ́nu kú, ṣé bá ṣe ń gbàlú nìyí? Ìyá ti wọlé, kò nẹnu ọ̀rọ̀ nídìí ẹ̀ mọ́. Ẹ̀yin ọmọ Akin, ẹ̀yin ọmọ akọ́, ẹ̀yin Yorùbá Nation tọkàntọkàn, ẹ rí pé gbogbo èpè tẹ́ ń ṣẹ́, àwọn ló ń forí wọn gbé, àwọn ló ń dalẹ̀, àwọn náà ló ń ṣépè. Ẹni derú lérú tọ̀, òkòtò bá sọmọ pẹ̀lú ọ̀pẹ sọmọ ní ẹ̀rí tó forí ara wọn gbé pé wọ́n tó ń ṣẹlẹ́yà. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yọ́ ọmọ Akin. Mo máa tún gbọ́rọ̀ kan, ṣeré ni àbó òótọ́? Wọ́n ní bàbá Adéníran, òun náà fẹ́ dá group sílẹ̀. Wo, a máa fi pèsè yín wọlé ní sà. Bàbá, ẹ̀yin oníjẹkújẹ, ẹ̀yin oníjẹkújẹ, ẹ̀yin ọ̀dàlẹ̀ àgbàlagbà, bàbá, ẹ ṣọ́ra yín o, kọ́mẹ́fẹ́ gbà yín wálé. Bàbá, ṣọ́ra o. Mr. Adé, Professor Adéníran, ẹ educated person ní ẹ o. Professor Adéníran, ṣọ́ra o, ṣọ́ra o. Take your fucking time. Àfẹ́ rí mi ẹ̀ lákìtàn. Ẹ ọ̀dàlẹ̀ ní ẹ. Bàbá, bàbá, ẹ ṣọ́ra yín o. Bàbá, tẹ́ ẹ bá ṣọ́ra yín, bàbá, tẹ́ ẹ bá fẹ́ ṣọ́ra yín, a máa tú táìpù ọ̀rọ̀ sílẹ̀ fún yín. Èpè lábẹ́ máa ṣẹ́ fún yín. Bàbá àgbàlagbà ní, èpè lábẹ́ máa ṣẹ́ fún yín. Kẹlẹ́ jókòó ara yín, kẹ́ respect ara yín. At the age of 87, bàbá, a ní ìdí yín mọ́ o. Tẹ́bá dá group òfò kan sílẹ̀, ẹ fẹ́ fi wá bá wa jà ni o. Àwa kan máa múra àjàdé yìí, ìjà ńlá gan. A ti regroup ń sìn, kò sí wèrè mọ́. Ọbí ọba nation, gbogbo ẹ̀yà agitator, ẹ dúró tán fún wòtòwòtò. Ẹ gbà bẹ́ẹ̀, this is our turn. Onítìrí ó ti ṣàṣẹwọ́gbó, ó ti ṣàṣẹwọlẹ̀, ó ti ṣàṣẹwọ́dò, ó ti ṣàṣẹwọ́ mí. Èèyàn burúkú lónítìrí. Abíagbá ni, kì í ṣàbíamọ. Àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀, ìkà ní gbogbo wọn. Ẹ tì wọ́n sí kànga, ẹ tì wọ́n sí kànga, ẹ tì wọ́n sí kànga, ẹ pọ̀jù wọn lọ. Bàbá Adéníran, bàbá Adéníran, ẹ má try ẹ. Ẹ gbà bẹ́ẹ̀, tí màálù bá dánwò, ìwé ayọ̀. Bàbá, tẹ́rí bá dánwò, ó máa lọ sí o. Tí kìnìún bá dánwò, a máa ká sínú àgò. Bàbá, ẹ má try ẹ. Ẹ gbà bẹ́ẹ̀, ẹ má try wa o. Ṣé ń wá ìwà ni? Ẹ̀yin tẹ́ ti lọ. Kí ló wá fagbẹ́ ń Ṣọ́ra o, bàbá, ṣọ́ra o, bàbá, ṣọ́ra o. Ẹ̀yin ọmọ bàbá Adéníran àti grandchild, ẹ fẹ́ bàbá yín létí ká tó fi yílẹ̀ bí láíláí Muhammed. Ẹ gbà bẹ́ẹ̀, àwọn ò fọ́ṣì mọ́. We want Yorùbá nation. Yes, unless tí Nàìjíríà bá fún wa ní regional government. Kẹ́bàdí dúró láàyè. Ẹ gbà bẹ́ẹ̀, ẹ gbà bẹ́ẹ̀. That is only way out. Tẹ́bá ìfẹ́ ká wà nù Nàìjíríà ni o. Àwọn ò fẹ́ jẹ̀yà mọ́. Yes, a fẹ́ tọ́jú ara wa. Yes, a fẹ́ ṣèdè wa, a fẹ́ fèdè wa kàwé, a fẹ́ sọ òyìnbó òṣì kankan mọ́. Bọ́dọ̀ yìí language oko ẹrú ni. Yes, oko ẹrú sì ni. Ẹ gbà bẹ́ẹ̀. Up Yorùbá nation, no going back, no retreat, no surrender. Up Yorùbá nation, up Yorùbá nation, up Yorùbá nation. Ẹ gbà bẹ́ẹ̀. Thank you very much.